Ìjàmbá iná fi ọ̀pọ̀lọpọ̀ dúkìá ṣòfò ńìlọrin. Inú ìbànújẹ́ ńlá ni àwọn mọ̀lẹ́bí kan tó pàdánù dúkìá mílíọ̀nù rẹpẹtẹ nínú ìjàmbá iná kan tó ṣẹlẹ̀ lálẹ́ ọjọ́ Etí Friday, ọjọ́ 23 oṣù kẹfà yìí lágbègbè Gobiri Àwòdì lọ́pọ̀pọ̀nà Sóbí nílùú Ìlọrin, ìpínlẹ̀ Kwara ṣì wà di bá a ṣe ń sọ yìí. Ṣùgbọ́n iléeṣẹ́ panápaná nípìnlẹ̀ ọ̀hún ti fìdí ẹ̀ múlẹ̀ pé iná mọ̀nàmọ́ná tó ṣẹ́jú ló ṣokùnfà ìjàmbá náà. Nínú àtẹ̀jáde kan tí alūkkóró iléeṣẹ́ yìí ní Kwara, Hasan Adékúnlé, fi síta, èyí tó tẹ Aláròyé lọ́wọ́, ló ti fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ pé ní nǹkan bíi aago 7 alẹ́ ọjọ́ Ẹtì Friday òpin ọ̀sẹ̀ yìí ní iléeṣẹ́ panápaná gba ìpè pàjáwìrì látọ̀dọ̀ arábìnrin Abibat pé iná ti ń ṣọṣẹ́ ní ilé alájà méjì kan lọ́pọ̀pọ̀nà Sóbí nílùú Ìlọrin, tí iléeṣẹ́ panápaná sì lọ síbẹ̀ lójú ẹsẹ̀ tí wọ́n sì pa iná ọ̀hún, bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀ dúkìá tó ń lọ bíi mílíọ̀nù 25 náírà ló ti ṣègbè. Ó tẹ̀síwájú pé àwọn olùgbé ilé náà sọ pé iná ẹ̀lẹ́ńtíríìkì tó ṣẹ́jú ló ṣokùnfà ìjàmbá náà ọ̀hún. Wọ́n ní ní kété tó ṣẹ́jú ni èéfín bẹ̀rẹ̀ sí í rú tí iná sì bẹ̀rẹ̀ sí í jó lálaalá. Gbogbo ìgbìyànjú wọn láti pa iná ọ̀hún ló já sí pàbó. Nígbà tí agbára wọn kò ká a mọ́ ni wọ́n wá ké sáwọn panápaná. Adarí iléeṣẹ́ yìí ní Kwara, Falade John Olúmúyìwá, rọ gbogbo àwọn olùgbé ìlú náà láti máa pa gbogbo àwọn sọ́kẹ́ẹ̀tì iná ilé wọn nígbàkúùgbà tí wọ́n bá fẹ́ sùn, kí wọ́n sì máa pa gbogbo àwọn iná tí wọ́n bá fẹ́ kúrò ní ṣọ́ọ̀bù lálẹ́ láti dènà pípàdánù dúkìá sínú ìjàmbá iná bí irú èyí. Ó kẹ́dùn pẹ̀lú àwọn tí wọ́n fara gbà nínú ìjàmbá náà, ó sì ṣàdúrà pé Ọlọ́run yóò fòfò rẹ̀mí fún wọn. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.